Ògo ni fún Olúwa lókè ọ̀run. Mo kí gbogbo wa ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Èyí ni àwọn ọ̀rọ̀ tó ti orí ìtẹ́ wá látinú ìgúnwà ọ̀run. Ọ̀rọ̀ tó ti orí ìtẹ́ Ọlọ́run wá tí a ti ẹnu bàbá wa Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 25 oṣù kejìlá ọdún 2021. Tó olódodo yóò gbèrú ní ọdún 2022. Báyìí ni Ọlọ́run wí, a ó gbé àwọn ènìyàn sókè ní ọdún 2022. Títóbi èmi Ọlọ́run Olódùmarè yóò jà fún ẹ̀tọ́ àwọn àyànfẹ́ ní ọdún 2022. Èmi Olúwa yóò gbé ògo àwọn tí wọ́n bu ọlá fún ìpè sókè. Gbogbo àwọn tí wọ́n ń wá ìjọba Ọlọ́run, gbogbo àwọn tí wọn kò lo ohun ayé láti ba ọ̀run wọn jẹ́, gbogbo àwọn tí wọ́n ń ṣe àfẹ́rí ẹ̀bùn ẹ̀mí mímọ́, àti gbogbo àwọn tí wọ́n ń wá ìlọsíwájú ọmọlàkejì wọn. Olúkúlùkù ènìyàn tó ń ṣe àánú àti gbogbo àwọn kan tí wọ́n ń ran ẹlòmíràn lọ́wọ́. Gbogbo àwọn tí wọn kò fiṣẹ́ Ọlọ́run falẹ̀ àti gbogbo àwọn àyànfẹ́ ìgbà ìkẹyìn ni a ó gbéga tí a ó sì gbé sókè ní ọdún 2022. Ọdún 2022 yóò jẹ́ ọdún ògo fún àwọn àyànfẹ́. Báyìí ni Olúwa wí, ọdún 2022 ó jẹ́ ọdún tí a ó ṣe àtúnṣe àwọn àyànfẹ́. Year of Resolution, tí a ó ṣe àtúnṣe ìrìn àjò wọn. Ọdún yìí jẹ́ ọdún tí èmi Olúwa yóò nu omijé nù kúrò ní ojú àwọn olódodo. Ó jẹ́ ọdún tí èmi Olúwa yóò jà fún ìwàláàyè àwọn àyànfẹ́. 2022 jẹ́ ọdún tí èmi Olúwa yóò dìde láti gbèjà àwọn àyànfẹ́ tí wọ́n gbàgbọ́ wípé Ọlọ́run sì ń bẹ. Gbogbo àwọn tí wọ́n gbàgbọ́ nínú ikú àti àjíǹde Kristi. Ọdún 2022 ó jẹ́ ọdún ògo fún wọn. Fún àwọn ènìyàn wọ̀nyí, èmi Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun yóò sì la orílẹ̀-èdè Nàìjíríà kọjá. Ọdún 2022 ó jẹ́ ọdún àtúnṣe àti ìmúpadàbọ̀sípò sí àwọn tó ń fẹ́ ìtẹ̀síwájú, àwọn ẹni ìtẹ̀síwájú. Báyìí ni Olúwa wí, 2022 ó jẹ́ ọdún tí a ó ṣe ìmúpọ̀padàsípò fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ń ro ọjọ́ iwájú àwọn ọ̀dọ́, fún gbogbo àwọn tí wọ́n ń wá ìlọsíwájú fún orílẹ̀-èdè, fún gbogbo àwọn tí wọn kò lo ohun asán ayé yìí láti ba ọ̀run wọn jẹ́, fún gbogbo àwọn tí wọ́n ń wá ìdáǹdè àti òmìnira fún orílẹ̀-èdè Nàìjíríà, fún gbogbo àwọn tí wọ́n ń ṣe akitiyan wípé Nàìjíríà ò gbọ́dọ̀ bàjẹ́. Ọdún 2022 ó jẹ́ ọdún àtúnṣe àti ìmúpadàbọ̀sípò tí ẹ̀rín yóò gbẹnu wọn kan. 2022 ó jẹ́ ọdún rúkèrúdò àti ìjìyà fún gbogbo àwọn tó ta orílẹ̀-èdè Nàìjíríà. Báyìí ni Olúwa wí, 2022 Ó jẹ́ ọdún rúkèrúdò àti ìjìyà fún gbogbo àwọn tó gbìmọ̀pọ̀ tí wọ́n sì kópa nínú ìtàjẹ̀sílẹ̀, àti gbogbo àwọn tí wọ́n lo aṣọ dúdú láti bo orílẹ̀-èdè lójú, gbogbo àwọn tí wọ́n ta Nàìjíríà sí oko ẹrú ní ilẹ̀ àjòjì. 2022 ó jẹ́ ọdún ríkòrídò àti ìjìyà fún wọn. Èmi Olúwa yóò lo iná àti ìbínú gbígbóná láti dán iṣẹ́ àwọn wọ̀nyí wò, nítorí tí wọ́n ti tàpá sí àṣẹ èmi Olúwa. Báyìí ni Olúwa wí, 2022 ó jẹ́ ọdún alágbára. Mo ti ránṣẹ́ yìí síwájú tẹ́lẹ̀ wípé láti oṣù kẹwàá ọdún 2021 títí di oṣù kejì ọdún 2022, àwọn dùgbẹ̀dùgbẹ̀ yóò bẹ̀rẹ̀ sí ní jálẹ̀yọ kọ̀ọ̀kan ní ọ̀nà tí ó sì tabá ti lé toko. January oṣù kínní ọdún 2022 yóò mú ìtura bá àwọn àyànfẹ́, ṣùgbọ́n èmi yóò lo ọwọ́ líle láti bá àwọn tí wọ́n fi aṣọ bo orílẹ̀-èdè lójú láti bá wọn lò. Èmi yóò lo ọwọ́ líle fún gbogbo àwọn ọkàn tí wọ́n sọ orílẹ̀-èdè ojú orílẹ̀-èdè di dúdú. A ó ra Nàìjíríà padà ní ọdún 2022. Báyìí ni Olúwa wí, èmi Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run àwọn Hébérù, Ọlọ́run Ábúráhámù, Ísákì àti Ísírẹ́lì, tí mò ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ nínú ìránṣẹ́ yìí, tí mò ń gba ẹnu wòlíì mi sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Èmi Olúwa wí pé a ó ra orílẹ̀-èdè yìí Nàìjíríà padà ní 2022 níbikíbi tí a ti tà sí lọ́fẹ̀ẹ́. A ó ra Nàìjíríà padà nítorí àwọn àyànfẹ́. Báyìí ni Olúwa wí, ọwọ́ èmi Olúwa yóò la orílẹ̀-èdè Nàìjíríà kọjá nítorí àwọn àyànfẹ́. Igbe àwọn àyànfẹ́ ti pọ̀jù ní iwájú mi. Èmi Olúwa yóò jà fún ẹ̀tọ́ àwọn àyànfẹ́ ní 2022. A ó sì gba orílẹ̀-èdè Nàìjíríà níbikíbi tí a ti ta ògo rẹ̀ sí. Orílẹ̀-èdè Nàìjíríà yóò yí padà níbi tí a tà á sí. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa láti máa wo àwọn àsọtẹ́lẹ̀ tó tún jáde ní orí YouTube channel wa. Àlàáfíà.